Àgbáyé ni Sheikh Adam. Ebi tí ń ti sọ̀kalẹ̀ nu. À ń gbọ́ wípé wọ́n lẹ́nìkan ní Sheikh Adam àfa àfa ilẹ̀ Yorùbá ni. Wípé ọlá Sheikh Adam ò ju ilẹ̀ Yorùbá lọ. Náà ntí Yorùbá sì mà àbí tí èèyàn bá mà á torí pé ntẹ́lómi mà tí ó lò lọ́lọ́run fi ní fàdà kiri fa iná dìkìrà.
Tanfa'ul mu'minin.
Ṣebí mùmínì náà ní tẹ́lẹ̀. Àmọ́ ìmánì tí ń bẹ lọ́wọ́ rẹ ní misuse ẹ̀. Ọlọ́run wá ní ẹran létí wípé má misuse ìmánì ni o, torí tí mo gbélé ọlọ́wọ́ tóbi, tí ń bẹ wájú rẹ tóbi. Bí ṣe Àdámà bá ń bẹ wájú wa ó tóbi tó báyìí. Ah, tí sì ń bẹ wájú gbogbo ayé tó tóbi tó báyìí. Kí ẹ̀rọ tó wá lè sọ jáde wípé kò julẹ̀ Yorùbá lọ. Ibi tẹ́ ti mà ní wípé irú ẹni ó wí bẹ́ẹ̀ ṣàbòsí fún ṣe Ádámù. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé bàbá jáde ńlọrin, ó wá kú ńlọrin, ó lọ Ìbàdàn, wọ́n kú ńbàdàn, wọ́n bọ́ sẹ́kọ̀ọ́, wọ́n tún kú lẹ́kọ̀ọ́, wọ́n bọ́ sí Abẹ́òkúta, wọ́n lè dálé kéwúlẹ̀ l'Abẹ́òkúta, wọ́n tún wá padà sí Agége láti wá jòkó mẹ́rin. Bàbá wa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, 40 ọdún ṣé Ádámù fi ṣiṣẹ́ tó di gbogbo àgbáńlá ayé lónìí. 40 ọdún náà wọ́n yìí ṣe tí wọ́n gbélé kéwú kalẹ̀ ńpógójì ọdún tí mọ́tàkàsì ń ṣe 40 ọdún anifásírì rẹ̀, bàbá sì ń dágbére kún wípé èyí tí mo ṣe yìí náà tó. Ẹni ó ṣiṣẹ́ ti rí pèsè òun ti di àgbáyé ni kó tó sọ fọlọ́run kó tó báyìí. Bàbá ṣe Lamahatul Ballur fi mashahiri ulama Ìlọrin. Gbogbo ará Ìlọrin tí ń jẹ́ àfa Ìlọrin kà á, àwọn èèyàn sọ wọ́ọ̀lẹ̀ fún pé léyìí ó ju wa lọ.
Insha Allah.
Bàbá bọ́ síbẹ̀, àwọn bọ́ sílẹ̀ Yorùbá, wọ́n ṣe Nàṣímù Sọba. Gbogbo àfa ilẹ̀ Yorùbá gbogbo wọn kà á, wọ́n lélẹ́yìí ju ti wa lọ, wọ́n sọ wọ́ọ̀lẹ̀.
Masha Allah.
Wọ́n fòkú ọ̀nbẹ, wọ́n ṣe wá sí alìsílámù fi Nàìjíríà wà Sheikh Usman bunu Fodio Alfulani. Ibẹ̀ ń ní bàbá tí wá jẹ lọ. Àmọ́ ṣàlàyé bẹ́ẹ̀ ni tó ń ṣe àdámọ̀ àfa ilẹ̀ Yorùbá nìkan ni kọ́kàn gbọ́ yín wọn náà. Ní bàbá tí wá jẹ lọ́nu ní Malam Nasiru Kabara tọ́jà àfa Haúsá tó yẹ pé ńgbà náà òun là àfa àgbà gbogbo ohun tí ń jẹ́ran Haúsá ńgbà náà. Sheikh Adamu ń jẹ́ àfa àgbà gbogbo ohun tí ń jẹ́lẹ̀ Yorùbá nígbà náà. Malam Nasiru Kabara ló wá sọ̀rẹ́ńdà. Níbo ti sọ̀rẹ́ńdà ní gbogbo ohun tí ń jẹ́ Haúsá àríwá gbogbo wọn sọ̀rẹ́ńdà. A ikọ̀ kìí ṣe Adamu àbọ̀ wa alahasa kọ́tù labakọ̀ alalimahi alawusa'i àfa ńláńlá ẹ̀wọ̀n tó fi ròyìn sí Adama. Ọ̀ọ́ni tíra yìí kitabun qada bihi mu'allifuhu ad-dayna alladhi ala riqabi ulama'i Nàìjíríà qadiman wa hadithan. Ó ní tíra yìí ó ní gbèsè tí gbogbo àfa Nàìjíríà jẹ. Ó eléyìí ni ẹ máa fi gbèsè. Ó ní gbèsè tí gbogbo àfa Nàìjíríà tí wọ́n jẹ Usman bunu Fodio ní sẹ́ńtúrì kan. Usman bunu Fodio kú ní 1817, wọ́n sì bí Sheikh Adamu 1917. Láàrin sẹ́ńtúrì kan tí ń bẹ láàrin wọn ni kí Sheikh Adamu ó tó dé ní àwọn Lárúbáwá ni wọ́n gbà pé Usman bunu Fodio ọlọ́mọ kéwù Muhammad Abdul Wahab ti Maka ni ti Najid. Wọ́n níbẹ̀ ni Usman ti kéwù. Gbogbo Haúsá sì gbà bẹ́ẹ̀ lóòótọ́, gbogbo Lárúbáwá náà gbà bẹ́ẹ̀, wọ́n ti kọ́ ọ́lẹ̀ kalẹ̀ ńbẹ̀ láàrin 100 ọdún kí ṣe Ádámù tó dé. Tí Ádámù dé láàrin 100 ọdún, kò sáàfà kan tó lè sọ wípé ntí wọ́n kọ́ ọ́lẹ̀ ní kò rí bẹ́ẹ̀, ẹnìkan ò rí dànù, wọn àrí dìbò. Nígbà wo lánàá ṣe ká Ádámù wá dé ní 1917, wọ́n ẹsẹ̀ wá dàgbà, bàbá ẹsẹ̀ wá kéwú ńgbà wọ́n wá kéwú tán ni wọ́n nájú tó ń tí wọ́n fi ṣe àbòsí fún Usman bunu Fodio tí gbogbo ọmọ Haúsá bí wọ́n ti jẹ́ àfáà tó wọ́n láwọn làfáà wa. Wọn ò rí yanjú, wọ́n ti wà nínú mùṣkílà tí wọ́n rẹ́ni tí ó tú wọn lẹ̀. Nígbà tí Ádámù dé ní ṣé Ádámù ṣẹ̀ṣẹ̀ wá tú wọn lẹ̀. Bàbá wa tú wọn lẹ̀ pẹ̀lú ẹ̀rí wípé àkọ́kọ́ ni pé ṣé Usman ọ̀lọ́ Mákà rárá tó fi kú dépò tí ó pàdé Abdul Wahab. Kò sẹ́ni ó rírú ẹ̀rí òun sí Ádámù lórí. Bàbá ni mo sì fi hàn wọ́n ni kì í sọ̀rọ̀ kí mo kàn sọ lérí, mo fi hàn wọ́n pọ̀ rèé báwọn Lárúbáwá. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ńgbà tí Usmanu ó fi ìgbà tí Abdul Wahabi tí masáàbí rẹ̀ tí ó fi wọnú Mẹ́kà wá, torí kò ráyè wọnú Mẹ́kà, Nájídì náà lọ́wọ́. Ìgbà tí wọnú Mẹ́kà wá, Ṣé Usmanu ti kú? Ábà wípé bóyá ń gbà wọn lọ hajj ni wọ́n pàdé ara wọn. Bàbá ní gbà mo fi hàn wọn lápá gbogbo wọn bọ́ ní Nasiru Kabara wa ní gbèsè tí gbogbo àfa Nàìjíríà jẹ Usmanu nínú wàhálà tí Ustaz Usmanu sí táwọn alábáwájú sí tó yẹ ká yọ kú mẹ́ta rí yọ ẹni yìí lọ́ba wa yọ yíyọ tí ṣe Ádámà wa yọ ńjọ́ náà àlè Ìsìlámù fi Nàìjíríà wọn lọ́wọ́ gbé wọn international level ni wọ́n fi di alimu ní alamiyu. So wọ́n ti wá kúrò ní alimu ní Ìlọríyù, wọ́n kúrò ní alimu ní Yorùbáwíyù, wọ́n kúrò ní alimu Nàìjíríyù, wọ́n kúrò ní alimu ní Àfúríkíyù. Bàbá wa di alimu alamiyu. Kí wọ́n tó wá kú ni wọ́n ti mọ̀ pé àwọn ti wọ international level. Nígbà yẹn wá wọ international level báwọn ká tó wá dárú ẹni bẹ́ẹ̀ padà wípé kò ju ilẹ̀ Yorùbá lọ. Ẹni ó wí bẹ́ẹ̀ yóò rojú ẹ̀.
Insha Allah.
Ọba déwájú Ọlọ́run fún wọn àti iṣẹ́ Ádámù bá pàdé wọ́n jọ ro.
Insha Allah.
Ó sì dá gírèdì mi báyìí. So báwọn yẹn bá wọn wò wípé bóyá bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí, àwọn máa wá sọ wípé kò rí bẹ́ẹ̀ o. Alàmì ni Sheikh Ádámà torí pé àwọn Lárúbáwá kẹ́ ń sọ ń jọ míáwí inú àwọn Lárúbáwá tó sọ̀rọ̀ ìwọ́n pé ṣé Ádámà ní àrọ́fùtù omi talamisihi wà àrọ́fùtù omi muwallabatihi.
La ilaha
Ọlọ́run oríṣi Ádámà nígbà tí ń ròyìn bàbá tí ń ròyìn wọn, àwọn èèyàn wá wípé wá èéṣe ṣé wọn àti ṣé Ádámà? Ó ní wàláhì òun ò rí wọn rí. Ó lóun mọ̀ wọn látara àwọn ọmọ kéwu wọn tí wọ́n ti ya àjẹnú mímọ́. Òun sì mọ àwọn bímọ alábàtò àwọn tíra tí wọ́n ṣe tọ́dọ́dọ̀ àwọn lọ́hùn. Bí Egypt bá ti wá gbà wípé àfa lè yàn, Egypt náà wọ́n ti máa ń pèèyàn láàfáà gbogbo ayé.
Insha Allah.
Egypt bá ti wá gbà pa àfa lè yàn, ó ń tọ̀hún ti dà àfa gbogbo ayé. Tọ́lẹ́ nìkan ò lè ntọ́jú aṣọ yẹn nìkan ò lè mú yín wọn á lóun fẹ́ fẹ́ yín kó wa gbogbo kó wípé ẹ̀hẹ́n ebi náà iná wọn sọ wípé á dá padà fáwọn tí wọ́n bá fẹ́ gbà yín wọn tí wọ́n bá fẹ́ mú. Ká sì fi Sheikh Adama kọ́ra náà Sheikh Ibrahim Niass. Òye tèmi tí mo rí mbẹ́, Sheikh Ibrahim Niass tóbi, àfa ayé lòun náà, Sheikh Adama náà àfa ayé lòun náà. Àwọn méjèèjì wọn ẹnìkan ò lè tú ọ̀rọ̀ wọn. Nígbà bí ní tún ni pé Sheikh Ibrahim lò 75 years láyé, Sheikh Adamu náà lò 75 years. Sheikh Ibrahim wá ṣe tíra 75, Sheikh Adamu ṣe tíra tó lé 100. Ó ti yé. Ẹlẹ́ẹ̀kẹta ni pé njọ́ Sheikh Ibrahim wá kú, ìlú òyìnbó ló kú sí London, ibẹ̀ náà ṣé Adama náà sì kú sí. So èyí ń ni ò jẹ́ nìkan lè máa sọ wípé ẹnìkan ló ju ẹnìkan lọ́nu wọn, nítorí wípé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbà. Àfa làwọn méjèèjì. Òun jẹ́ àfa àgbà ní Senegal, Sheikh Adamu jẹ́ àfa àgbà ní Nàìjíríà. Ẹni Ọlọ́run sì làwọn méjèèjì, àmọ́ aspect tó ń kálukú ń tìrìtì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Báwo la ṣe lè gbé aspect méjì tí ò jọra wọn, a ṣe gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn? Sheikh Ibrahim Niasse òun ń dìlì pẹ̀lú tẹ́rìbìyàtò nufus, ẹ̀mí lòun ń bá lọ. Sheikh Adama ń dìlì pẹ̀lú òkúl. Ṣẹ́ẹ̀sì máa wípé bí làákàyè ọ̀bá yẹn dúkọ́ yanrantí, èrò ní màbí ó ti fọ ẹ̀mí. Báwọn bàbá wa ṣé òjàmá làwọn bàbá wọn wọ̀ sí wa, wọ́n ti máa sọ ọ́ fún wa wípé ẹ̀mí làákàyè ní ọ̀kọ̀ọ̀kọ̀ jiná. Lọ́dọ̀ àwọn bàbá wa Yusufi ni wọ́n, Kọ̀dìríyà ni wọ́n, àmọ́ wọ́n gbé ọlá fún tàlímù ju tàzọ́wùfù lọ. Lọ́rọ̀ mà wípé ntí àwọn bàbá tó bí àwọn gbélé àwọn lọ́wọ́, gbogbo ìtàn bí wọ́n ṣe dóńsù, bí wọ́n ṣe di Kàdìríyà, wọ́n sọ nílé àgbárígìdòmà. Sheikh Adama náà ni Sufi ni mí, àmọ́ akọ máa ń kéwú. Kọ́dà bàbá sọ gbogbo tó ti gbọ́wọ́, bàbá ní àmọ́ akọ máa ń kéwú òjé ráyè àti jòkó rẹ̀. Ṣé Ibrahim ráyè àti jòkó rẹ̀ tàzọ́wùfù? Ọ̀rọ̀ ẹgbẹ́ ṣé Adamu náà bá jòkó Sufi, bí ṣé Ibrahim ṣe ní àwọn mùrídìí lọ rẹpẹtẹ tí wọ́n ń gbá díá lónìí. Bẹ́ẹ̀ ni ọlá pé tí ò jẹ́ kí amayíṣẹ́ Adama ní wípé àwọn èèyàn kì í sábà mọyì ojú ọ̀nà kéwú, ojú ọ̀nà tàzọ́wùfù ni àwọn èèyàn mọyì púpọ̀. Gbogbo àwọn tó sì kéwú tẹ́jẹ́ mùrídìí ṣé Ibrahim Niass, ojú ọ̀nà tàzọ́wùfù nìkan náà ni wọ́n lọ, torí tí ṣé Ibrahim dájú wọn kọ́nu. Kódà gbogbo àwọn ọmọ kéwú wọn tá kéwú lọ́dọ̀ rẹ̀, bí wọ́n ti ń kéwú ní fi tàzọ́wùfù hàn wá, ṣé Adamu lóhùn ò ní ṣe bẹ́ẹ̀, torí pé ṣé Ibrahim nù àwọn ọmọ kéwú rẹ̀, Tìjàní àbẹ́nu wa, Kàdírí àbẹ́nu wa, Ṣàṣìlì àbẹ́nu wa, Ìkìláàsì àtúnbẹ́nu wa, lẹ́yìn tó tún dé gbẹ̀yìn. Ṣé Adamu wa ní ń gbọ́ wa rí báwọn? Èmi àwọn á ní sọ pé Kàdírí àní màá bá lọ, kí n má wàá gba ogún ológun lé bàbá wọn, kí ní kọ́mọ ọlọ́mọ tí ń jẹ́ Tìjàní ọmọ wa sí i. Àwọn ọ̀dà ẹ̀jẹ̀ mi ọ̀jẹ̀ kí n fẹ́ kan jòkó kí.
Kémi wọn máa kọ́ yín bí ẹ ti mọ̀ntẹ́ǹsì. Bí bá ti wá kọ́ wọn mímọ̀ tán, èyí tó bá wọn kálukú kọ́ máa lọ lè ṣe tí wọ́n bá ṣe ń lé wọn. Bí wọ́n bá sì fẹ́ ṣe tí wọ́n ṣe ń lé yín, tó bá tún rí ọ̀nà míì yàtọ̀ fún yín ohun tí ọ̀sán fi rìn sí lọ́wọ́, òun ló bí tó fi já sí pé inú ọmọ kéwù sí Àdámà Kàdírí àmbẹ́mbẹ́, inú ọmọ kéwù sí Àdámà Tìjání àmbẹ́mbẹ́, inú ọmọ kéwù sí Àdámà Sùnní ńbẹ́mbẹ́, Sàlàfíà ńbẹ́mbẹ́, Tẹ̀bùlíkì ńbẹ́mbẹ́, kò sí ìran tí ò sí ńbẹ́.
Tẹ̀bùlíkì.
Lọ́dọ̀ ṣé Ibrahim, ẹnu tọ̀ríkà Tìjàníyà nìkan gbogbo àwọn ọmọ kéwù tí ó lọ. Ṣé ìbùdó tó jẹ́ Ibrahimiyya tí tó ń jẹ́ tiwọn? Ẹ dákun, bó wọn la ṣe fẹ́ fi àwọn méjèèjì wọn ká máa wá ní ta ń jura wọn lọ? Ìmọ̀ abéèrè pé ta ń jura wọn náà méjì wọn kí ni wọn ò
Nínú abọ́ọ̀lù.
Kò gbọ́n tó.
Kò bá làákà yìí mọ́.
Eléyìí ni ọ̀rọ̀ fún àwọn tí ń béèrè wípé ṣé lóòótọ́ ṣé Ibrahim àṣé Adamu ṣé kò ju ṣé Ibrahim lọ, àbí ṣé Ibrahim ju ṣé Adamu lọ? Àwa ká máa dájọ́ ẹni tí ó jura wọn lọ, àmọ́ àwọn méjèèjì àálàmì ni wọn. Bí wọ́n ti máa ṣe Ibrahim ńlẹ̀ láàrin Senegal, bẹ́ẹ̀ wọ́n máa ṣe Adamu Nàìjíríà.
Insha Allah.
Wọ́n ti wá máa ṣe Ibrahim ní Egypt, ní Cairo, tó gbà pa àfáà ni. Bí wọ́n bá tiẹ̀ sọ̀kalẹ̀ fún ṣé Ibrahim lérí mímbàrí kó kírun fáwọn, ṣé Adamu náà sì ń bọ̀ wá, wọ́n sì dìde fóun náà.
Insha Allah.
Wọ́n sọ̀kalẹ̀ fóun náà maktaba. So àwọn méjèèjì ni kò nídìí ká máa dààmú ara wa. Èyí tí ọba wa yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn tó yẹ kó yanjú èyí wọn máa yanjú.
Àti wọ́n sì kàyàn láfíríkà àwọn méjì náà ká.
Kọ́lọ̀ wọlé àndẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wa sallam.